Alhaji Sule Alao Malaika, wọ́n mọ̀ lọ kí Jímọ̀ ní ọ̀dọ̀ Shehu Àmì Ọlọ́run. Ọ̀rọ̀ mọ̀ jábọ́ níbẹ̀. Ǹjẹ́ olórin ni Sule Alao Malaika bí? Ǹjẹ́ ìṣesí rẹ̀ só bá tàwọn olórin mu? Ǹjẹ́ ní Alhaji Sule Alao Malaika, ṣé ẹ̀yà bíi rẹ̀ nínú olórin fújì ǹjẹ́ ó ń bẹ bí? Eléyìí kẹjẹgbẹ́. Kódà ó fẹ́ẹ́ pin mí lẹ́mìí pé irú kí tún leléyìí o, èmi ò gbọ́ rí o lágboolé fújì láti iye ọdún tí mo ti wà ní ẹnu iṣẹ́ yìí. Ẹ má wulẹ̀ jẹ́ kí n pọ̀jù lọ́rọ̀, ẹ má jẹ́ kí n wí tata tótó tẹnu mi tán. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu Alhaji Sule Alao Malaika kàn fi ẹnu ara wọn sọ̀rọ̀, kẹ́yìn náà wàá gbọ́ ohun tí wọ́n sọ o. Kí olórin kan sọ wípé òun ò fẹnu òun kan ọtí rí tàbí mu sìgá rí. À
Àmín.
Eléyìí ga yàtà.
Mùsùlùmí yín dángájíá. First time tẹ́mi àti kọ́ pàdé, Adémọ́lá Adélakùn ló so wá papọ̀ ní rédíò Lagos lọ́dún náà. Ẹ̀ ń record lọ́wọ́ ni àsìkò òun wá tó. Aláàjì ní láti kó ó bá wa mọ́sálásí torí wọ́n ní wọ́n ń record lọ, àwa ní ká lọ kírun. Àsìkò òun tó báyìí, ó ń tọ̀ ń yọdé ní lọ́ba Aláàjì. Wọ́n ní wọ́n ti ń record lọ́wọ́ yẹn torí pé àsìkò òun ti tó. Aláàjì máa fi gbogbo record yẹn yóò filẹ̀. Ah, ọ wọ́n sọ fún mi, ó sojú mi ni o, and that was 2006 if I'm not mistaken. So ẹ máa rí wípé ilé ayé yìí bẹ́ẹ̀ ṣe ń wọ ẹlòmíì ó yàtọ̀ jù sí bẹ́ẹ̀ o. Wala tuzaku anfusakum wa a'lamu biman ittaqa. Ọlọ́run ní ìwọ ọmọ pera rẹ pé wọ́n lọ́mọ Ọlọ́run jù. Wa a'lamu biman ittaqa, Ọlọ́run lọ́mọ ẹni tí ń páyà ẹ̀. Ọlọ́run ò ní kọ̀ wá sílẹ̀.
Àmín.
Lábẹ́ bí Kúránì ṣe fẹ́ délẹ̀ táwọn Aláàjì bó ṣe ṣẹ́jú kan, ẹ dúpẹ́, ẹ sọ̀rọ̀. Àyè yìí ibi Ọlọ́run bá dé ni kọ́lọ́run mọ́ kọ̀ fún wa láéláé. Lábàá tó wá sí tán, á dókè ẹ̀ kàn wọlé kéwú ń lè yọ̀ǹda yín bẹ̀ ẹ bá mi délé. So ẹ wí nǹkan kan ṣẹ́jú kan, ẹ ní lọlẹ̀ láéláé.
Àmín.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó fi àyè ní ìgbà wá tí ó sọ fún wa pé àjọ máa wà pọ̀ báyìí lénìí ni. Kò sí ẹnì kankan tó lè sọ níwòye àná pé àjọ lè wà báyìí lénìí. Òye Ọlọ́run náà ni.
Alhamdulillah.
Ibi tá a máa wà lọ́la, Ọlọ́run náà ló mọ̀. Ọlọ́run jẹ́ ká bára wa níbi dáadáa.
Àmín.
Ramadan tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ọba olójú ẹni ó ti bẹ̀rẹ̀ lójú, ó ti bẹ̀rẹ̀ báyìí lójú wa. Ìgbẹ̀yìn ẹ̀ Ọlọ́run máa ṣàjò sójú ẹ̀mí wa náà.
Àmín.
Gbogbo bàbá ṣe bíbí pani nínú ẹ̀, Ọlọ́run bá má jà ṣe dànù.
Àmín.
Má ṣe gbogbo ẹ̀ láṣẹ dànù fún wa.
Àmín.
Gbogbo ìta bá rántí béèrè lóore àti tá rántí béèrè lóore inú ẹ̀, Ọlọ́run má ṣe àṣe fún wa.
Àmín.
Ọlọ́run má ṣe wá lóní Ìsìlámù àná.
Àmín.
Ọlọ́run má ṣe wá ní mùsùlùmí àná.
Àmín.
Ọlọ́run má ṣe wá ní aláṣẹdànù.
Allahumma àmín.
Torí gbogbo èèyàn tí ó kírun tí Ọlọ́run ò gbà, ó ṣàṣedànù ni. Gbogbo èèyàn tó ṣóre tọ́lọ́run ò gbórí ẹ̀, ó ṣàṣedànù ni. Gbogbo nta bá ń ṣe gẹ́gẹ́ bí àfa ṣe wí, ká máa ṣe tẹ́mitẹ́mi, ká máa ṣe pẹ̀lú pàyà Ọlọ́run. Ẹlòmíì á ní nítorí pé kí ará àdúgbò lè rí òun lòun ṣe ń gbàwẹ̀ kó má bàa pè òun kèfèrí. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n tí èèyàn bá ti rí ẹ, jẹ́ kọ́ lọ́hùn náà rí ẹ. Torí nígbà míì ẹlòmíì á ní, "À, mi ì fẹ́ kán rí nǹkan tí mo ṣe, mi ì fẹ́ jẹ́ kán rí nǹkan tí mo ṣe, Ọlọ́run nìkan ni mo fẹ́ kó rí mi."
Allah.
Ó dáa bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n tó o bá jẹ́ kọ́lọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà ṣe kí ni, jẹ́ kéèyàn rí ẹ, kó má bàa pè é kèfèrí. Tó bá sin lọ́hùn téèyàn bá rí ẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà á torí tiẹ̀ náà, ó lè sin lọ́hùn torí ẹ. Nítorí pé tí wọ́n bá pè wá fún ambassadorial ànsìn, wọ́n lè ní wàá polówó Coca-Cola. Ẹlòmíì nítorí ìfẹ́ tó ní sí ẹni tó polówó ẹ̀ yẹn, á dẹ̀ máa mú kókì.
Allah.
Ẹlòmíì á torí ìfẹ́ tó ní sí nǹkan tó ní kó polówó yẹn, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Tí mo bá bí mo ṣe wà yìí, mi ò fẹ́nu mi kún, mi ò mú ọtí rí o. Wàláyé ẹ̀sán tó bí rọ́bìlẹ̀ kábà, mi ò fi ṣe báyìí pé sìgá ni mo fẹ́ mu ni o àbí nǹkan mi. Reason tí mo fi ń sọ ni pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kò ń ṣagbára ẹ̀mí o.
Allah.
Ṣe rí.
Mo mọ̀ pé tí n bá ń ṣe, tí n bá lè máa ṣe, mo ní about 60 band member, èèyàn bíi 60 ló tẹ̀lé mi. Tí wọ́n bá láwọn ò fẹ́ ṣe rárá, màá yìí níbi 40 tó mọ̀ máa ṣe, nítorí pé mò ń ṣe. Bí mi ṣe wá ṣe yìí, màá fẹ́ lè sọ pé ẹni tó bá ń ṣe inú wọn, wọn ò fẹ́ jẹ́ kí n rí òun, wọn ò fẹ́ kí n rá wọn, torí wọ́n rò pé mi ì ṣe ṣe yẹn, èmi náà ò ní fẹ́ràn ẹ̀. Torí ẹ̀ tó bá ti ń ṣe tọ́lọ́hún rí ẹ, jẹ́ kí àwọn èèyàn náà ṣe kí ni, jẹ́ wọ́n máa rí ẹ. Tó bá ṣoore, tó ta ọrẹ fún yàn, tó fún yàn ní nǹkan, tí wọ́n bá ká ẹ mọ́ bẹ̀, má sáré tọwọ́ bá pò tó ló fẹ́ kán rí ẹ. Tí aráyé bá ń rí ẹ pé o ṣe náà, ẹlòmíì náà torí pé o ṣe yẹn náà, àṣebí lágbájá lọ́lọ́run ń ṣe kan fún tó ń ṣe yẹn, èmi náà ṣe. Ó dìpẹ́ lórí àníyàn tó bá fi ń ṣe. Ìwọ ló mà níyàn tó ṣe pé mo ṣe nǹkan mi fún ẹ, fún Ọlọ́run. Tó bá ń kírun, má gbà kọ̀rọ̀ pé o fẹ́ padà, o fẹ́ gbà kọ̀rọ̀ mọ́ṣáláṣí. No, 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 no. Wọ́n máa sọ pé ẹ ṣé kán bá lè mọ̀ pé ó kírun ló ṣe fi tẹ̀sán bá sọ̀rọ̀ jẹ́, wọ́n sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tá a bá dijú pé ká bẹ́gi àbẹ́yàn, tó bá wò pé kó má bàa sọ̀rọ̀ ẹ, kó má bàa sọ̀rọ̀ ẹ láì da, àwọn nǹkan kan pọ̀ tó yẹ kó ṣe láǹfààní fúnra ẹ tí ò ní padà ṣe. Tó bá dẹ̀ ti délẹ̀ tán wá ní kí ló dé tí ṣe, kò dẹ̀ ní lè sọ pé torí tí ń pẹ́ fẹ́ sọ̀rọ̀ ni ò ṣe ṣe. Ọlọ́run ò ní fi gbogbo wa lẹ̀.
Àmín.
Ẹ má fi Islam lẹ̀, Islam ò ní fi wá lẹ̀.
Àmín.
Àsìn Ọlọ́run ara wa là ń sìn, àsìn Ọlọ́run ara wa là ń sìn, torí pé ẹ̀sìn tá a gbé dání ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tá a gbé dání ẹ̀sìn àlàáfíà ni. Mo lè fún yín lẹ́ example, tí ọlọ́pàá bá ń lọ báyìí, tó bá ń kó gbogbo èèyàn, tó bá ń kó gbogbo èèyàn, tó bá rí ẹni tó mú tẹ̀sí dání báyìí tó ń lọ, mò ń sọ fún yín pẹ̀lú ìyọ̀ǹda lọ́hùn, á dáadáa tiẹ̀ ni àfàlélẹ́ ẹ̀jẹ̀ ó máa lọ. Bí nǹkan mi ń gbénú ẹ̀wọ̀n ò ní mọ̀. Àmọ́ respect tí wọ́n ní fún Islam, tí wọ́n ní fún Ọlọ́run, òun ló jẹ́ kó yọ̀ǹda onítọ̀hún. Téèyàn bá jẹ́ ní tó burú jù láyé, tí nǹkan bá bàjẹ́ ládùúgbò, òun náà máa pè. Ṣùgbọ́n ẹni Ọlọ́run, wọ́n máa ń yọrù wọn sọ́tọ̀ ni. Tẹ́ bá fi ìṣẹ́jú díẹ̀ lẹ̀, tẹ́ fi sin Ọlọ́run, Ọlọ́run kọ́ lẹ sin ara yín ni o. Nítorí ẹni tó bá ní ọkàn tó fọkàn balẹ̀ báyìí, tí ó ń kírun lójú méjèèjì, tí ó ń gbàwẹ̀, ọkàn á máa balẹ̀, á máa sọ fọ́lọ́run pé mo sìn ẹ́, ṣe báyìí fún mi. Aláìka kọrin kan ṣe ní ọdún kan, ṣe nǹkan àfà, ó ní àìsàn kékeré tó bá ṣẹ̀dá lọ́jọ́ kan, á dàbí wípé kò lálàáfíà kan rí látọjọ́ tó ti délé ayé. Tó bá jẹ́ mùsùlùmí ó tí ò kírun tẹ́lẹ̀, tí ò dé mọ́ṣáláṣí rí, àrùn tí oníṣẹ́ ńlá. Bódẹ̀jọ́ nígbàgbọ́ ó tí ò lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, tí ò mọ Jésù, àrùn tí Jésù. Ìwọ tó wá ń bẹ láyé ò pẹ́ lálàáfíà, tó ń rí gàrí wà mú, tó tún wá ńlá gidi pọ́lọ́hún mi ò ṣe. Alhamdulilayi.
Rabbil alamin.
Ká lè sunkún sọ́lọ́run lọ́rùn látúnṣe gbọ́dọ̀ tún súnmọ́. Níta bá yà lọ́mọ wa máa yà. Ńgbà tí o bá kírun, tí o gbàwẹ̀, bó ṣe máa wá sọ fún ọmọ yẹn pé kó kírun kó gbàwẹ̀, àní bàbá èmi náà ò ṣe é. Bí mo ṣe jó lórin, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ gan ọlọ́tí oní nǹkan kan láàrin wọn, torí dáadáa Ọlọ́wọ́n ọba ló yan kálukú, gbogbo ọ̀rẹ́ rí bákan náà. Ṣùgbọ́n wọ́n bá ẹ̀kọ́ tó bá lè kọ́yàn nínú nǹkan tó ní, kọ́ wọn díẹ̀, kọ́yàn díẹ̀. Nínú ilé mi nígbà tí mo ṣe ń gbé yàrá ayọ̀ kan.
Allahu akbar.
Kí n tó dẹni tó ń gbórú màá palọ̀ sí.
Alhamdulillahi rabbil alamin.
Àwọn ọ̀rẹ́ mi tó bá wà mí wá, ah, Àlàó ṣe fàájì fún wa, màá ní irú fàájì wo? Ah, àwọn fẹ́ mú kíní, àwọn fẹ́ mú kíní. Ẹ̀ ló bí ẹ palọ̀ wọn sálẹ̀ wa. Ẹ má torí pé èmi kì í mú kí ẹ má ní à, nítorí ó àwọn ní ẹ o fẹ́ mọ̀mọ́ ṣáwọn ni ṣé torí pé wò ó mú yẹn, torí inú ayé la wà, inú ayé la wà, a gbọ́dọ̀ dispute yẹn, nítorí wọ́n fẹ́ jẹ nìyẹn. Ṣùgbọ́n tá a bá mọ̀nà àti yí ẹ lọ́kàn padà, á yí ẹ lọ́kàn padà. Ẹ bọ́lẹ̀ ẹ lọ mú. Reason ni pé mi ò fi ṣáwọn. Reason ni pé tí ẹ bá fẹ́ mú nǹkan tẹ́ fẹ́ mú yẹn, èmi kọ́ ni màá lọ bá yín rà fúnra mi, àwọn ọmọ mi ni màá rán, tí máa rán pé ẹ lọ rọ tiwa fàlejò. Wọ́n ti mọ̀ pé nǹkan téèyàn máa mú nìyẹn, wọ́n dẹ̀ yìí kéré, wọ́n á bẹ̀ tíra ìjọ kan. Mo lè ní ẹ kókò padà lọ, wọ́n pé náà tiẹ̀ máa ń múnú kínní, wọ́n á rọ́ sọ fún àwọn náà ti fọ́, wọ́n ti ṣe kínní, wọ́n dọ̀ lọ́tí by style yẹn. I don't do it. Go downstairs, there is a bar there, sit down there, I will join you very soon. Ẹ lọ ṣe bájí ń bẹ̀, máa bá yín. Ara àwọn ẹ̀kọ́ kan nìyẹn. Tí ẹ bá rí ọmọ kan Tó yọ ológogoro ládùúgbò, ẹ béèrè lọ́wọ́ bàbá ẹ̀ nínú kó jẹ́ kó ti mú tẹ́lẹ̀, kò mú mọ́ ni. Nítorí pé tó bá tí kì bá ṣe bẹ́ẹ̀, tó bá yabẹ̀, ọmọ àlè ni o. Bàbá ẹ̀ máa ní ẹnu àti sọ fún pé ṣó bẹ́lẹ̀ lọ́wọ́ mi. Mélòó nínú àwọn bàbá ló lè sọ fún ọmọ tó ń wà ìpátá pé ṣó bá lọ́wọ́ mi? Despite that, I'm a musician. Ó ní irú ọ̀rọ̀ tó lè jáde lẹ́nu mi sí ẹ̀dá ẹgbẹ́ mi. Bí ẹ jẹ́ ọmọ ògbóró yìí, torí ọmọ ògbóró ni mí, I'm a street man. Bí ò kí ń dáṣà pé kí wọ́n á bínú kan ní àyàlàyà mi ṣe rí mi ń ṣe. Mi ń bọ̀rẹ́ mi ṣeré kó máa bú màmá mi, nítorí mi ní bú bàbá ẹ̀. Tí n bá ba ṣerú eré yẹn ń ṣojú ọmọ mi, ọmọ mi náà ṣerú ẹ̀. Kí a máa lọ fà ká má fa ọ̀rọ̀ gùn. Islam dá, ó máa ń gba ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ lọ́wọ́ ẹ̀dá. Títorí ẹ̀ inú mi dùn, mo bára mi yọ̀, ẹ̀dẹ̀ bára yín yọ̀ pé ṣé kí ni ipa ní Islam.
Alhamdulillah.
Ẹ má fagídí mẹ́nì kankan pé kó wá ṣẹ̀sìn o, torí ó lè dìjà. Ẹ jẹ́ kó máa rí dáadáa nínú yín pẹ̀ ń ṣe, kó wá báyẹn fún rẹ̀ kí báwo lẹ ṣe ń ṣe.
Kama tadinu tudan.
Àbí bẹ́ẹ̀ kọ́? Fàbí wọn rà mọ̀tí mí náà láì lè tá làwọ̀. Wọ́n ní àbí ẹ bàbá wọ́n ní ẹ ìkẹ́ ńlá ta kẹ́ ànábì nítorí pé ó rọ̀ fún ara ayé. Kò sọ pé ẹ wá ẹ̀sìn yẹn gbọ́dọ̀ sin tipátipá o. Àbí wọ́n ní kèfèrí ní Amsa kó tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbà gbọ́, nítorí pé Rọ̀súlù rọ̀ fún àwọn ẹ̀dá.
Allahu
Sallallahu alaihi wasallam tó rọ̀ fún wọn lọ́lọ́run ṣe sọ pé ah tó bá àfa ojú òní tiwa o.
Àmín.
Ní kúkúrú, ẹ má jẹ́ àfi Islam lẹ̀.
Àmín.
Àti ríra lọ́dún yìí nínú Ramadan tàbẹ́ bẹ̀rẹ̀, àti ríra àti máa fojú ayọ̀ pàdé ara wa ń gbà mí.
Àmín.
Masha Allah la quwwata Salamu alaykum wa rahmatulah.
illa billahi aliyyil azim. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu akbar.
Ohun tí Alhaji wí yẹn náà la máa wá wí mẹ́rin. Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ní tẹ́ ẹ bá rí nǹkan tó dáa tẹ́ ẹ fẹ́ kó bàjẹ́ láyé, ẹ wí masha Allah la quwwata illa billahi lẹ́ẹ̀mẹ́rin. Ẹ wí fún yàn, ẹ wí fún nǹkan níyìn, ẹ wí sísọ́ọ̀bù yín bẹ́ẹ̀ bá wí lẹ́ẹ̀mẹ́rin, gbogbo ìran òkúta àbí wàhálà wọ́n ní kò ní débẹ̀. Wọ́n ní nǹkan tí bá ń ti ń lọ báyìí tẹ́ ẹ bá fẹ́ ká kù dé ọwọ́, wọ́n ní ẹ wí masha Allah la quwwata A máa wá wí mẹ́rin fàlàjì forí ara wa náà.
illa billah.
Ṣe rí wípé India ni mo gbé wá sí mímbàrí lónìí.
Inshallah.
So ara àwọn kan tá à ń sọ, tá à ń fi tí tá a bá sọ̀rọ̀, aṣọ ò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn sẹ́. Tó o bá ti rí oho, tó o wọ ohun tí ò bo ara ẹ, wọ wọn bá rí o wọ̀, tó o bá ti bò hò. Ìsìlámù èyí ṣe àlìkínbà, kìí ṣe kíláwà ní ó tóbi. Ẹni ọba wọ àlìkínbà tọwọ́ jàlábíà, ẹ̀ṣọ́ ẹ̀sìn ni o. Ṣùgbọ́n kìí ṣe túláàsì tẹ́ wá sọ pé ọgbọ́dọ̀ jẹ́ ìmáàmù gbọ́dọ̀ wọ àbáyà náà.
Bí alágbá lọ́tẹ̀ yìí.
Ẹ̀yin tèmi ní India, mo kì í o, namaste.
Namaste.
Torí alo mo lo face cap lẹ́ni mímba ariwo lórí tí ọba sá di ariwo oríṣiríṣi. Islamu ẹ̀sìn aláfíà ni. Mẹ́rin mẹ́rin kí gbogbo owó sóríire kálẹ̀ yọ̀ǹda Aláàjì bẹ̀tẹ̀ fà Adélèké olókè. Ìrere Ọlọ́run ní tánú ayé yín.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo àwọn tẹ́jọ́ wá, Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Àmín.
Mẹ́rin mẹ́rin, masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa. Káwí dáadáa. Masha Allah la quwwata illa Al-Fatiha.
billah. Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim. Láwùlá TV ẹ ṣé, Ladi Ladi One TV ẹ ṣé, Ọlọ́run ọba àbùkún gbogbo yín.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin.